Ṣé ẹ ti gbọ́ ohun tí Tóyìn Abraham sọ nípa Fúnkẹ́ Akíndélé? Ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti di woro sí woro láàrin ìyàwó Portable àti Lizzy Anjorin. Èyí lohun tí Jaiye Kútì sọ nípa Ìyábọ̀ Òjó àti Lizzy. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Níṣe ni orí ayélujára ń gbóná lala tó ń yọrùkú bí àmàlà gbígbóná báyìí. Ìjà burúkú ló sì ń lọ láàrin àwọn alátìlẹyìn Tóyìn Abraham. Inú ń bí wọn gidigidi fún ìwà àfojúdi àti finiwọ́lẹ̀ tí wọ́n ní ọmọkùnrin tí wọ́n ń pè ní Hakeem tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára hù sí i. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ọ̀rọ̀ tí ọmọbìnrin ẹgbẹ́ Shine sọ sí òṣèré táwọn tiẹ̀ tún máa ń pè ní World Best náà jẹ́ àrífín. Ọ̀rọ̀ ọ̀hún sì ti wá di à ń jèkúrú kó tán láwo, táwọn kan tún wá ń gbọ́nwọ́ ẹ̀ sínú àwo báyìí, tóun gbogbo sì wá dojúrú. Àwọn olólùfẹ́ Tóyìn láwọn ò ní gbà. Ìlérí tí wọ́n sì ń lé báyìí ni pé tóhunkóhun bá po òṣèré náà àti Hakeem tàbí olórí àwọn Shine Lady yìí pọ̀, àwọn máa bàjà gidigidi. Tẹ́ ò bá gbàgbé, akọ̀ròyìn wa mú wàhálà kan tó ṣẹlẹ̀ wá sí tí ìgbọ́ yín láìpẹ́ yìí, níbi tí Hakeem ti pe Tóyìn Abraham jáde tó sì bú lóríṣiríṣi èébú lórí ọ̀rọ̀ ọmọbìnrin tó jọ̀gá àwọn Shine Ladies sí pé ó bá Tóyìn ṣiṣẹ́, òṣèré náà kò sì fún un lówó. Lẹ́yìn èyí ni Tóyìn jáde tó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Tọmọkùnrin náà sì bí òṣèré tí wọ́n máa ń pè ní Ìyá Ire yìí làwọn olólùfẹ́ rẹ̀ bá yarí. Wọ́n lákìm kò gbé ẹ̀bẹ̀ tó bẹ Tóyìn jáde bó ṣe bú u tó fi í wọ́lẹ̀ tó sì bà á lórúkọ jẹ́ lórí pé kò wádìí ọ̀rọ̀ tó fi sọ. Wọ́n ní kò fún ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ náà ní ìpolongo tó tó ni wọ́n bá bẹ̀rẹ̀ sí bú ọmọkùnrin tó fi orílẹ̀-èdè United Kingdom ṣe bùgbé ọ̀hún. Wọ́n ní ìgbéraga rẹ̀ ti pọ̀ jù, ó sì fẹ́ràn kó máa sọ̀rọ̀ sáwọn èèyàn bó ṣe wù ú. Àwọn alátìlẹyìn Ìyá Ire ní òṣèré náà kì í ṣẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ orí, gbogbo ọ̀nà náà ló sì tún fi jù ú lọ, pé aláfojúdi èèyàn kan báyìí ni pẹ̀lú bó ṣe ń bá Tóyìn sọ̀rọ̀ bíi pé ẹgbẹ́ ni wọ́n, àti pé tí Tóyìn bá gbé ìgbésẹ̀ kan lọ́nà òfin lórí ohun tó ṣe náà pẹ̀lú bó ṣe ń bú u tó ń pè lẹ́ranko, àwọn èèyàn á ní ìkà ní Tóyìn. Èyí àtoríṣiríṣi ọ̀rọ̀ làwọn alátìlẹyìn Tóyìn sọ sí ọmọkùnrin yìí. Ó sì lè débi pé níṣe Lakeem náà jáde ló bá bínú tán tó tún bẹ̀rẹ̀ sí bú Tóyìn pé lẹ́yìn tóun ti bẹ̀bẹ̀ tán ni àwọn alátìlẹyìn rẹ̀ tún ń bú òun tí wọ́n ń wẹnu sóun lára, kí ni wọ́n tún fẹ́ gbà? Bó ṣe bẹ̀rẹ̀ sí da àwọn ọ̀rọ̀ èébú lóríṣiríṣi sílẹ̀ nìyí tó lóhun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọ̀kan nínú àwọn alátìlẹyìn Tóyìn ṣàlàyé pé ohun tí òṣèré náà ṣe dùn òun. Ó lóun kò nífẹ̀ẹ́ sí bó ṣe lọ́dọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Hakeem náà lóhùn níbi tó ti ń sọ̀rọ̀ lórí live program. Ó ló fira rẹ̀ wọ́lẹ̀, ó sì fà wọ́n náà wọ́lẹ̀ pẹ̀lú. Ọkùnrin yìí ní dípò tí Tóyìn fi jáde tó ń dá lóhùn, níṣe ló yẹ kó jáde lọ́tọ̀ kó ṣe fídíò tiẹ̀ kó wáá fi ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Ó fi kún un pé jíjáde tó jáde wá sórí ètò ọmọkùnrin yìí ló fa àrífín náà. Nínú ọ̀rọ̀ tí Tóyìn sọ láti fìdí tó fi ṣe bẹ́ẹ̀ múlẹ̀ ló ti sọ pé ohun tí Hakeem náà ṣe dùn òun gidigidi. Ó ní nítorí Ìyábọ̀ Òjó ló jẹ́ kóun jáde kóun wá ṣe ohun tóun ṣe náà, nítorí ọmọkùnrin náà jọ́kan náà àwọn tó ń ṣàtìlẹ́yìn fún Ìyábọ̀ Òjó. Òun sì tún rí i pé ó máa ń ṣàtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé tí òun fẹ́ràn tí òun sì bọ̀wọ̀ fún dáadáa. Tóyìn ṣàlàyé báyìí pé ohun tó ṣe fún mi jẹ́ kí ọkàn mi pòrùrù. Àǹtí Ìyábọ̀ jẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí gidigidi. Mo sì tún rí i pé ó ṣàtìlẹ́yìn fún àǹtí Fúnkẹ́. Mo rí i pé ó ṣàtìlẹ́yìn fún wọn lásìkò fíìmù Ayétòrò. Àǹtí Fúnkẹ́ náà jẹ́ àǹtí mi, wọ́n jẹ́ ẹni tí mo fẹ́ràn dáadáa. Wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn tó ràn mí lọ́wọ́ nídìí iṣẹ́ tíátà. Wọ́n jẹ́ ẹnìkan tí mo nífẹ̀ẹ́ sí tọkàntọkàn. Ṣùgbọ́n níṣe ni mo kàn máa ń rẹ́rìn táwọn èèyàn bá ń gbé oríṣiríṣi nǹkan jáde nípa wa. Wọn ò mọ̀ wá, wọn ò sì mọ̀ pé gbogbo wa la súnmọ́ra wa, bí mọ̀lẹ́bí kan la ṣe rí. Lóòótọ́ mi ò lówó, ṣùgbọ́n kì í ṣerú owó tí mo lè fún ọmọ yẹn. Bí mi ò bá sì lówó, mo láwọn èèyàn tí wọ́n lè fún mi nírú owó bẹ́ẹ̀. Nígbà tó ń kìlọ̀ fún Hakeem, ó rọ̀ láti máa gbọ́ ẹjọ́ tọ̀tún tòsì kó tó máa jáde wá sọ̀rọ̀. Ó wá rọ̀ kó yé bú àwọn èèyàn, kó sì yé dá sí ọ̀rọ̀ tí ò bá mọ̀dí lórí ayélujára. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà padà tún dìjà nítorí lẹ́yìn tí Hakeem bẹ̀bẹ̀ tí Tóyìn sì sọ ohun tó wà nínú rẹ̀ tán, níṣe ló yọ ara rẹ̀ kúrò lórí ìkànnì Hakeem àti ti Shine Lady àtàwọn tí wọ́n wà lórí ìkànnì lọ́jọ́ tó sọ̀rọ̀ yìí tó ń tẹ̀lé lórí ayélujára. Èyí ló tún bí Hakeem nínú tó fi tún bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa nípa Tóyìn, èyí tó mú káwọn alátìlẹyìn rẹ̀ gbaná jẹ tí wọ́n sì ń bú gidigidi. Ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀, èpè àtàwọn èébú tí ò ṣeé gbé jáde ni wọ́n fi ránṣẹ́ sí Hakeem àti Shine Lady. Wọ́n ló fẹ́ baṣẹ́ Tóyìn jẹ́, ó fẹ́ borúkọ rẹ̀ jẹ́. Èyí ò sì yọ àwọn tí wọ́n bá ti sọ pé kí Tóyìn fi àwọn méjèèjì tó ti yọ kúrò lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ yí padà. Wọ́n ní fún kínni Ṣé irú ọ̀rọ̀ tí òun àti obìnrin náà ń sọ dáa? Ọmọbìnrin tọ́rọ̀ kàn náà, ìyẹn Shine Shine Lady, ti jáde. Èpè lòun náà sì ń gbé àwọn tó ń ṣépè fún iṣẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ sí lórí ohun tó ṣe fún Tóyìn. Ó ní wọn ò mọ̀dí ọ̀rọ̀, ó ní wọ́n kàn ń dá sí i ni. Èyí lòun náà fi jáde pé tí ì bá ṣe ọ̀wọ̀ tí òun fún Tóyìn, òun mọ ohun tóun lè sọ tí Tóyìn fi lè jẹ̀bi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ náà. Èyí ló tún mú kí àwọn èèyàn kẹnu bò ó pé àwọn tí kì í jẹ́ kí àwọn òṣèré ṣe àwọn tó bá ń dìde bọ̀ lóore nìyí. Ṣùgbọ́n lórí àwọn Shine Shine Ladies ti tún jáde o, ó ti kọ̀wé ẹ̀bẹ̀ síta tó fi bẹ̀ Tóyìn pé kó má bínú. Bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn sọ pé Tóyìn kì í pẹ́ dáríjì yàn tí wọ́n nínú rẹ̀ dáa. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá yóò dá Akeem àti obìnrin náà padà sórí ìkànnì rẹ̀ tó ti ń tẹ̀lé wọn, nítorí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Tóyìn Titans ti sọ pé yóò rí pípọ́n ojú àwọn tó bá fi lè ṣe bẹ́ẹ̀. Èyí lohun tí Jaiye Kuti sọ ń pa Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Arẹwà òṣèré ilẹ̀ wa ni Jaiye Kuti ti jáde báyìí, tó sì sọ pé káwọn tó máa ń túmọ̀ ọ̀rọ̀ tóun bá sọ lórí ayélujára síbi tó bá wù wọ́n ṣọ́ra wọn. Ó ní bó tilẹ̀ jẹ́ pé lówelówe àti pẹ̀lú àdìtú lòun fi máa ń sọ̀rọ̀, òun fúnra òun lòun mọ ẹni tóun bá wí, káwọn èèyàn ṣọ́ra kí wọ́n yéé sọ pé ẹni báyìí lòun na pọ̀pọ̀ ọ̀rọ̀ tóun bá sọ sí. Láìpẹ́ yìí lóṣèré náà gbé fídíò kan jáde níbi tó ti sọ pé ẹnìkan wà lọ́balẹ́ńdé, nígbà tó sì sọ pé òun lọ sí Yábà, tó sì wá kúrò lọ́balẹ́ńdé, tó bẹ̀rẹ̀ sí rìn káàkiri ìlú lóríṣiríṣi, tó ń lọ láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀ kó tó wá ṣẹ̀ṣẹ̀ padà sí Yábà tó ń lọ. Jaiye ní ẹni náà ìbá ti kúkú wọkọ̀ tàbí kó rìn tàbí kó tiẹ̀ fìdíwọ́. Ó ní ìbá tètè dé Yábà apó òsì, ìyẹn arò tó ń lọ kíákíá ju àwọn ìrìn mèrè ṣègbò àlùsí ẹ̀wà tó ń rìn lọ. Bó ṣèré yìí ṣe gbé fídíò yìí jáde làwọn èèyàn ti ń sọ pé Lizzy Anjorin ló ń bá wí, táwọn míín sì ń sọ pé ohun tó ń sọ ti yé àwọn láì jẹ́ pé ó dárúkọ ẹnikẹ́ni, tó ní kálukú sì ń ya bátànì ọ̀rọ̀ náà bó ṣe wù ú. Èyí ló mú kí òṣèré náà tún bọ́ síta, ló bá lóun kò bá àwọn tí àwọn èèyàn rò pé òun bá wí wí o, kó ní kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀. Ó ní ọ̀pọ̀ ọ̀gbà tóun bá sọ̀rọ̀ lówelówe lòun máa ń sọ ọ́, tí kì í sì yé ọ̀pọ̀ èèyàn, èyí tí wọ́n sì fi máa ránṣẹ́ sẹ́ni tí wọ́n bá rò pé òun bá wí. Jaiye ní àǹfààní kí ni yóò jẹ́ fún àwọn èèyàn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí wọ́ òun lórí ayélujára. Ó ní báwọn èèyàn yìí bá ń wọ́ òun, kò ní kí àwọn tó dá a sílẹ̀ lówó tàbí kí wọ́n ra ilé. Ó ní ńgbàkúgbà tóun bá sọ̀rọ̀, òwe lòun ń pa. Jaiye ní ta ló sọ fún wọn pé wọ́ríọ̀ kan lòun bá wí. Òṣèré yìí ní àti Ìyábọ̀ Òjó àti Lizzy o, àbúrò òun gidi ni wọ́n. Ó ní tí Lizzy bá pe òun lónìí, òun máa dá lóhùn. Ó lẹ́jẹ̀ òun làwọn méjèèjì, òun lòun sì mọ ìhà tí òun kọ sí oníkálukú wọn. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé tó ṣèré náà tún ṣe, ohun táwọn tó sọ̀rọ̀ síbẹ̀ ń sọ ni pé àwọn mọbi tó ń lọ àtẹni tó ń bá wí. Ṣùgbọ́n tọ̀ lójú tí ẹnìkan tó pera ẹ̀ ní Àdùkẹ́ Àdè fi wo ọ̀rọ̀ náà o, ó lóun ò tẹ̀lé ohun tí Jaiye Ọlá sọ ní tòun. Obìnrin yìí ní mi ò gbóhun tó sọ yìí gbọ́ o, ó sọ pé ẹ̀jẹ̀ rẹ̀ ni Ìyábọ̀. Ó sì rí bí Lizzy ṣe ń ṣépè fún àwọn ọ̀tọ̀ ọmọ Ìyábọ̀ Òjó lójoojúmọ́. Ha! Eléyìí kì í ṣe ohun tó dáa. Tó bá jẹ́ èmi ni, mi ò ní bá irú ẹni tí mo pè ní ẹ̀jẹ̀ mi tó ń fojoojúmọ́ ṣépè lé àwọn ọmọ ẹlòmíì ní gbogbo ìgbà ṣe. Ìwà ibi tí ò dáa ni. Ẹnìkan tún sọ pé ṣó túmọ̀ sí pé inú rẹ̀ dùn sí bí Lizzy ṣe ń ṣépè fún ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí? Ohun tó sọ yìí jẹ́ nǹkan ìtìjú. Jaiye, kíwọ náà fi ara ẹ̀ sípò Ìyábọ̀ Òjó. Àwọn míín sọ pé èpè ní Jaiye Ọlá sá fún tó fi ń sọ gbogbo ohun tó ń sọ yìí o. Wọn lóṣèré yìí kò fẹ́ kí ẹnikẹ́ni ṣépè fóun àtàwọn ọmọ òun, nítorí ẹni tó bá gbọ́n yóò mọ̀ pé ohun kan náà tó ń sọ lẹ́nu ló tẹnumọ́ tó ń sọ. Nítorí ẹni tó bá gbọ́n yóò mọ̀ pé ohun kan náà tí obìnrin yìí tẹnumọ́ ló ń sọ, ẹnà náà ló sì fi ń sọ gbogbo ọ̀rọ̀ rẹ̀. Àwọn tó bá lóye nìkan ló sì lè yé. Tẹ́ ò bá gbàgbé, òṣèré yìí ti kọ́kọ́ gbérú ọ̀rọ̀ tó jọ báyìí náà jáde, èyí tó sọ lówelówe, tí wọ́n sì ní òṣèré kan tó máa ń bá gbogbo èèyàn jà ló ń bá wí. Ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti di woro sí woro láàrin ìyàwó Portable àti Lizzy Anjorin. Ọ̀rọ̀ òṣèré ilẹ̀ wa tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni Ọmọbọ́lárìndé Akíyanjú, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàbí Simple, tó fi ọmọkùnrin olórin tẹnu kì í fìgbà kankan sìn lára rẹ̀ ni Habeeb Òkìkíọlá, táwọn olólùfẹ́ máa ń pè ní Portable, ti di asusọ́nà tí fìyẹ́ ẹ̀ gbọ́kọ báyìí o. Portable ló ṣẹ̀. Òṣèré náà ní Lizzy ta mọ́ báyìí tó ń bú, èpè ńláńlá ló sì ń gbé iṣẹ́. Ṣé Portable àti Lizzy Anjorin ni wọ́n jọ ń jà, táwọn méjèèjì sì ń tàkòtò ọ̀rọ̀ síra wọn? Ṣùgbọ́n Lizzy kò fi ọ̀rọ̀ náà mọ́ lọ́dọ̀ ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ikọ̀ of Africa yìí. Níṣẹ́ ló mú ìyàwó rẹ̀ Àṣàbí Simple bú. Àwọn ọ̀rọ̀ àtìpè tí ò ṣe máa kọ jáde ló ń gbé ọmọbìnrin náà ṣẹ́. Ṣé Portable ló kọ́kọ́ ta sí Lizzy pé Tẹ́ ò bá rí fíìmù ṣe mọ́, ẹ lọ́ọ́ kógbá wọlé. Àwọn ọmọ tí ò tó yín wọ́n ń gbé fíìmù jáde. Àṣàbí Simple ti gbé fíìmù jáde pàápàá. Ọ̀rọ̀ tó bí wàhálà nìyí pẹ̀lú bí Portable ṣe ń fìyàwó rẹ̀ wé Lizzy Anjorin, tó ṣèrè náà fi jáde fún ìyàwó rẹ̀ tó sì ń rọ̀jò ìpele lórí. Nígbà tí Lizzy ó tún tẹ̀síwájú nú ọ̀rọ̀ rẹ̀, Ìyábọ̀ Òjó ló ń bú, tó ń sọ pé wọn ò gbórúkọ Ìyábọ̀ Òjó mọ́, ṣùgbọ́n wọ́n ń gbórúkọ òun Lizzy. Ó ní kò sí fíìmù Ìyábọ̀ Òjó kankan tí ẹnikẹ́ni lè sọ ohun tó wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn ń dárúkọ àwọn fíìmù tóun ṣe. Bẹ́ẹ̀ ló fi kún un pé lẹ́fù òun ti kọjá fíìmù ṣíṣe. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ làwọn kan ti dá Lizzy lóhùn o. Wọ́n ní Làbákẹ́ Olódodo ń kọ́, Ìyábọ̀ Òjó ló ṣe é, ayé sì ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé Portable ìbá má ti dárúkọ Àṣàbí Simple sínú ọ̀rọ̀ náà, wọ́n lọ́mọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀. Ẹlòmíín tún ní kí ló kàṣàbí nínú ọ̀rọ̀ yìí, kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá ọmọbìnrin yìí máa jáde láti fún Lizzy Anjorin lésì. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Portable àti Lizzy kọjú ìjà síra wọn nítorí pọ́ọ̀sì kan tí Lizzy polówó, tó sì ní owó rẹ̀ wọ́n débi pé àwọn ará Sango ò lè rarú ẹ̀. Èyí ló bí Portable nú tó fi sọ pé kó má sọ ohun tí ò dáa nípa ìlú Sango. Ohun tó fa wàhálà láàrin àwọn méjèèjì rèé tí wọ́n sì ti ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn látìgbà náà.